Ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Ẹ bá mi kí o. Alágbára. Alágbára ńlá ńlá. Alágbára ni o. Jésù ńlá ńlá o. Jésù alágbára. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù agbanilágbàtàn ni ó. Jésù oníṣẹ́ ìyanu ni. Òun ló dá wa láre lójoojúmọ́. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Ẹ bá mi kí bàbá o. Alágbára ni o. Kò láfiwé. Òun nìkan ni. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ọpẹ́ o Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi
ọpẹ́ f'Olúwa àwọn
Olúwa, ó dúró láéláé, Olúwa, orin dúró láéláé. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ ti níyì tó. Olúwa, orúkọ rẹ ti níyì tó. Olúwa, Ọlọ́run wa o, olùgbèjà wa, alátìlẹ́yìn wa, olùrànlọ́wọ́ wa, Ọlọ́run ààbò wa o, orúkọ rẹ ti níyì tó. Bàbá rere, Olúwa, Olúwa wa o. Ọlọ́run wa, ọba ayérayé, ọba lè ṣe lè wí, ọba lè wí lè ṣe, Ọlọ́run ọba àwọn ọba, Ọlọ́run gbogbo àgbáyé, Ọlọ́run àwọn ọlọ́run, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe fòyà, ọba agbéni lórí sókè nígbà gbogbo, níwájú ènìyàn gbogbo, orúkọ rẹ ti níyì tó. Bàbá o, Olúwa wa o, orúkọ rẹ ti níyì tó. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, Ọlọ́run àgbáyé o, ṣebí ìwọ ló fojú ọ̀run, ṣebí ìwọ ló fojú ọ̀run, Ọlọ́run àgbáyé o, mighty o. Ọlọ́run àgbáyé o, mighty o, Ọlọ́run àgbáyé o, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tí kì í ṣògo rẹ̀ pẹ̀lẹ́ ní kẹ́yìn, ọba tí kì í fìyìn rẹ̀ fèrè gbígbẹ́, ọba tó dá ọ̀run àtayé, ọba tó ní gbogbo ìyìn ọpẹ́, Ọlọ́run tó ní ká mọ̀ wá o, Ọlọ́run tó ní ká mọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run tó ní ká mọ̀ yìn òun o, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ, Ọlọ́run kábíyọ̀ kò sí, Ọlọ́run ọba àwọn ọba o, Ọlọ́run agbanilágbàtàn, Ọlọ́run àjùlọ pátápátá, ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o. Oyige yigi Olúọ̀run o, àtúbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá moríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó bàbá oyigi Olúọ̀run ohun gbogbo. Oyige yege Olúọ̀run o, àtúbàjáyé, ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbá moríkì rẹ o.
Báwo ni ìbá ti dára tó? Olúọ̀run ẹlẹ́dàá ohun gbogbo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Bàbá rere, ìwọ ni o, ìwọ nìkan ni láti gba gbogbo ògo. Bàbá àgbà o, ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Bàbá rere, ìwọ ló yẹ, ìwọ nìkan ló yẹ o láti gba gbogbo ògo. Kò sẹ́lòmíràn tó tọ́ sí mọ́ o. Kò tọ́ sóṣó o, kò tọ́ sájẹ́ o, kò tọ́ sémèrè, kò tọ́ sáláwo, kò tọ́ sóníṣègùn, kò tọ́ sáfà, kò tọ́ sí mọ́mù, kò tọ́ sí pásítọ̀, kò tọ́ sí rẹ́fẹ̀rẹ́ndì, kò tọ́ sí wòlíì, kò tọ́ sí anybody láti gba ògo. Ìwọ nìkan ló yẹ o, ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ láti máa yìn ọ́ lójoojúmọ́. Ìwọ ni o, ìwọ ni Ọlọ́run láti gbéga o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti. Ìwọ la wá yìn, ìwọ la ń gbéga, ìwọ la fọpẹ́ fún Ọlọ́run ayọ̀ wa. Ìwọ la ó máa yìn, ìwọ la ó máa gbéga, ìwọ la ó máa júbà ní gbogbo ayé wa o. Ìwọ nìkan ni o láti gba gbogbo ògo. Ayérayé bàbá o, àgbé ọ̀gá, Ọlọ́run ayọ̀, a yìn ọ́ lógo, àtóbi jù, àfọpẹ́ fún ọ, ẹlẹ́rù níyì, àkànsára sí ọ, ọba àwọn ọba o, olùgbèjà wa o, ìwọ la wá yìn, olùrànlọ́wọ́ wa, ìwọ la wá júbà. Àwa mọ rírì rẹ la ṣe yìn ọ́ lógo, wípé ìwọ nìkan ló yẹ láti máa yìn ọ́. Àwa mọ̀ ọ́ o, àwa mọ̀ ọ́ o, ìwọ nìkan làwa yóò máa yìn títí láé. Ìwọ nìkan ni o, ìwọ nìkan ni bàbá rere, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ o. Ayérayé bàbá o. Mo yìn ọ́ lógo, bàbá rere, Ọlọ́run ògo. Mo yìn ọ́. Èmi yìn ọ́ lógo, Tóbi jùlọ o, Ọlọ́run ògo. Èmi yìn ọ́ lógo, ọba ayérayé, alágbára ńlá, Ọlọ́run ògo. Àrímọ̀yẹ̀hùn Ọlọ́run, Ọlọ́run ògo. Mo yìn ọ́, mo júbà rẹ, mo kan sáárá sí ọ o, ọba ayérayé o, agbanilágbàtàn, tí kì í dójú tì ní, tí kì í jáni kulẹ̀. Mo gbé ọ ga o, bàbá rere, Ọlọ́run ògo. Ọlọ́run ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi. Ó láti ní àǹfààní àti lè wà níwájú láti lè yìn ọ́ nínú ìyìn ọjọ́ 2 tí ó parí oṣù. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o. Bí ìkórajọpọ̀ Sàtánì àti àrékérekè ti lè pọ̀ tó, bí ìkórajọpọ̀ àwọn ìkà ènìyàn ti lè pọ̀ tó, ó fún wọn láyè láti lè dí mi lọ́wọ́ láti lè yìn ìwọ Ọlọ́run alààyè lógo. Àì nínú àwọn ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí, ògo ni forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ògo ni forúkọ Ọlọ́run ayérayé. Àjùlọ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọlọ́ba o, nítorí wípé àní gbogbo ìyàkàyà, gbogbo ìdúnkokò, àní ìkórajọpọ̀ àwọn Sàtánì àti àwọn àrékérekè rẹ̀, ìwọ sọ dasán, àní ìwọ sọ dòfo, àní lórí ayé mi, àní láti lè fàyè gbà mí láti lè yìn ọ́. Olúwa, mo mọ rírì rẹ fún títóbi rẹ, àní mo mọ rírì rẹ fún iṣẹ́ agbára rẹ. Èmi yìn ọ́ lógo, àní fún ìjọba àti agbára rẹ tí wọ́n sọ̀kalẹ̀ ní ọ̀tun lójoojúmọ́, fún ìjẹ́rìí wà láàyè rẹ tí wọ́n fi hàn ní ojoojúmọ́, fún gbogbo ọ̀nà tí wọ́n gba ṣe ra tó gba yìnrìn lógo lójoojúmọ́, wípé ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, wípé ẹnikẹ́ni ò sí láti dá wọ Ọlọ́run àbí láti dí ọ lọ́wọ́, Olúwa, láti gba ògo àti ìyìn rẹ. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, o ṣé Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, mo mọ rírì rẹ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èyí fún jẹ́ agbára tí wọ́n tún wá jẹ́ agbára ju tàti wá lọ, àì nínú àwọn èèyàn ọjọ́ 2 tó parí oṣù yìí àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, ògo ní forúkọ rẹ. Èyí tó pé gbogbo tí ń ṣe ìkórajọpọ̀ àwọn Sàtánì àti àrékérekè gbogbo, ìwọ ti rán lọ sínú ìgbèkùn, àní ìwọ ti rán lọ sínú òde, àní ìwọ ti rán lọ sínú ìparun pátá. Ikú àti ẹ̀jẹ̀ ikú pátá ni ìwọ ti fi palẹ̀ gbogbo wọn pátá. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, fún gbogbo ọ̀nà tí wọ́n máa jẹ́ agbára àti wà láàyè rẹ, àì nínú àwọn èèyàn ọjọ́ 2 tó parí oṣù yìí àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Olúwa, o ṣé o, alágbára, o ṣé, mo dá gbogbo wọn padà sọ́dọ̀ rẹ tó kó ti bẹ̀rẹ̀ lágbára rẹ. Ògo ní forúkọ rẹ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, orin Dáfídì, orí 107, ìyẹn 107, 107. A kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3, ìyẹn ẹsẹ̀ 1 dé 3. Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Nítorí tí ó ṣeun.
Nítorí tí ó ṣeun.
Nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Jẹ́ kí àwọn ènìyàn ìràpadà Olúwa.
Jẹ́ kí àwọn ènìyàn ìràpadà Olúwa.
Kí ó wí bẹ́ẹ̀.
Kí ó wí bẹ́ẹ̀.
Ẹni tí ó rà wá kúrò ní ọwọ́ ọ̀tá nì.
Ẹni tí ó rà wá kúrò lọ́wọ́ ọ̀tá nì.
Ó sì kó wọn jọ láti ilẹ̀.
Ó sì kó wọn jọ láti ilẹ̀.
Wọ̀n-ọn-nì wá.
Wọ̀n-ọn-nì wá.
Láti ìlà oòrùn wá.
Láti ìlà oòrùn.
Àti láti ìwọ̀ oòrùn.
Àti láti ìwọ̀ oòrùn.
Láti àríwá.
Láti àríwá.
Àti láti gúúsù wá.
Àti láti gúúsù wá.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí, ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Èmi àti ẹ, ó yẹ ká lè fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àánú rẹ̀ ló dúró láéláé ló fà tá a fi ní àǹfààní àti lè yìn, a fi lè gbórúkọ rẹ̀ ga lọ́jọ́ tòní, a fi lè ní àǹfààní àti lè wà níwájú rẹ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn alààyè tí ó yìn fún ìyìn àwọn ọjọ́ 2 tó parí oṣù. Ìbá mọ́ ṣe bẹ́ẹ̀ nìkan bá ṣe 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 pẹ̀lú ìdìde ogun ọ̀nà tí Sátánì gbà A rí i pé èyí ni mo máa ń pè wá sí àkíyèsí lójoojúmọ́ pé ẹ jẹ́ ká kíyèsára, ká sì máa béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, nítorí pé onírúurú ọ̀nà ni Sátánì àtàwọn nǹkan ènìyàn máa ń gbà láti fi dí ènìyàn lọ́wọ́ láti wà níwájú Ọlọ́run àbí láti fi lè múyàn padà sẹ́yìn kúrò níwájú Ọlọ́run. So irú rẹ̀ ni àwọn ìlàkọjá tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo nǹkan wọ̀nyí kì í ṣe torí nǹkan méjì, ìtorí nǹkan ẹyọ kan náà ni. Òun ni wípé kí ni ká má ṣe ní ẹ̀rí rere àti pé ká má sì yọ Ọlọ́run lógo. Ṣùgbọ́n ògo ní f'Olúwa lókè ọ̀run, ẹni tó gba gbogbo ògo àti ìyìn, tó sì tún tẹ̀síwájú wọn gba gbogbo ògo àti ìyìn, èyí tí ó sì gba gbogbo ògo jáde bí wípé kí ni nígbà tí àdé gbogbo kan bá tó wá padà sípò pátápátá, á rí wípé kí ni ìyìn wa àti ẹ̀rí wa yóò wá tún wá tayọ ojú tí èyí tí àtẹ̀yìnwá lọ, èyí tí Sátánì rí tínú fi ń bi tára fi ń kan. Ní orúkọ ti Jésù Kristi, mo gbàdúrà wípé kí ni gbogbo tí ń ṣe ìgbìmọ̀ Sátánì àtàrí kéréke láyé, wọn kò ní jàre, àwọn òsì ní borí wa ní orúkọ Jésù Kristi. Èyí tí tó jẹ́ pé a gbọ́dọ̀ mọ fi ọpẹ́ ìyìn àtògo fún Olúwa nígbà gbogbo. Orí ọ̀rọ̀ wa àní fún àwọn ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yìí, òun náà ni wípé kí ni ọ̀bẹ ti pè mò ń yin Olúwa fún ohun tó pé ó gbọ́ tèmi, ó sì mú ìrere wọnú ayé mi wá. Mo ń yin Olúwa nítorí pé ó gbọ́ tèmi, ó sì mú ẹ̀rí rere wọnú ayé mi wá. Ẹ̀rí rere wọnú ayé mi, ìtumọ̀ rẹ̀ òun náà ni wípé kí ni mo di ẹni tó ní ẹ̀rí rere ayọ̀, èyí tẹ́nikẹ́ni kò lè gbà lọ lọ́wọ́ mi, èyí tẹ́nikẹ́ni kò lè gbà lọ́wọ́ ẹ̀, tí ò lè dá, tó lè yọ ẹ̀, tí ò lè jí lọ lọ́wọ́ mi mọ́ bí titi àtẹ̀yìnwá. Ìwọ náà jẹ́ ẹni tó yin Olúwa nítorí pé kí ni Ọlọ́run gbọ́ àdúrà rẹ, ó sì mú èrè rere wọnú ayé rẹ. Ẹni tí Ọlọ́run bá ti mú èrè wọnú, ẹni tí Ọlọ́run bá ti gbàdúrà rẹ ní èrè rere mọ́ wọnú ayé rẹ. So ara rẹ náà lélẹ́yìí, èyí tó jẹ́ pé kí ni ó fèmí àti ẹ láǹfààní láti lè yan Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká wò ó láti January wá títí di ìsinyìí, ìyẹn oṣù kìíní ọdún yìí. Ẹ jẹ́ ká wò ó láti ìgbà tí a ti lóyún wa ti dá òwò kọ̀ wọ̀nyí. Ẹ jẹ́ ká wá wò ó, a kọ́ wípé kí ni, a sọ wípé kí ni a fẹ́ yin Ọlọ́run nínú àwọn ọjọ́ méjì. Ẹ wo ọ̀nà tí Sátánì àti àrékérekè àti ìjọba òkùnkùn tí wọ́n gbà yọ láti sọ wípé kí gbogbo nǹkan wọ̀nyí kó má ṣe ṣe fún wa láti yin Ọlọ́run lógo. Ṣùgbọ́n Ọlọ́run tó fi títóbi agbára àti àjùlọ rẹ̀ kan gbọ́ mi, o gbọ́dọ̀ mọ̀ wípé oore Olúwa lọ́pọ̀ tó báyìí lórí ayé mi, lórí ayé rẹ, tó fi fàyè gbà wá láti pé kí ni ká lè yin òun, ká lè gbórúkọ rẹ̀ ga. Ìdí Sátánì àti ìjọba òkùnkùn tí wọ́n fẹ́ kó ṣe ṣe. Èyí fi hàn wá wípé kí ni Ọlọ́run fi dá wa lójú wípé òun sì wà pẹ̀lú wa, òun sì ń gbàdúrà wa. Ìbámọ́ ṣe bẹ́ẹ̀ ni èmi àti ẹ lónìí, àbàtì láǹfààní àti ṣe kí ni àti lè yin Ọlọ́run bá ṣe yin Ọlọ́run. Ẹ bá kàn mọ́ béèrè pé mẹ́ kí ló dé àgbúrò kankan nípa kí ni, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run alágbára tó wà láyé tó sì fi tóbi rẹ̀ hàn lọ́fà tó fi jẹ́ pé kí ni a sì fi láǹfààní láti lè wà níwájú yín láti sọ pé kí ni ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run lógo àti pé mo yin Olúwa. Ẹ gbọ́ ìdí àwọn mẹ́ta gbọ́dọ̀ yin Ọlọ́run lógo. A rí wípé láti ìbẹ̀rẹ̀ oṣù títí àkókò òun lọ́ba tó ń pa ọmọ tó ń sọ wa lọ tó sọ wa bọ̀, ìyẹn nìkan kọ́. Ó ní kí jẹ́ ká yin Olúwa, jẹ́ kí àwọn ẹni ìràpadà, àwọn wo làwọn ẹni ìràpadà? Èmi àti ẹ làwọn ẹni ìràpadà. Nígbà kan rí, mo mọ ibi tí mo wà, mo sì mọ ipò tí mo wà, mo sì mọ bó ni mo ṣe rí. Tí ó bá sí ìràpadà Ọlọ́run ni èmi àti ẹ lónìí, àbàtí láǹfààní àti lè wà ní àbàtí láti lè kóra àjọpọ̀ báyìí láti sọ pé à ń yin Ọlọ́run. Tí ó bá jẹ́ pé Ọlọ́run bá rè mí àti ẹ padà ní àbá tó wà nínú oko ẹrú Sátánì àtàríkèrèkè àti ìjọba òkùnkùn àwọn tẹni bí pátápátá gbogbo ètò ó sì mọ fi àjà tó sì mọ pọn wa lójú. So fún ìràpadà tó ra ayé mi àti ẹ padà, a gbọ́dọ̀ sí rí pé kí ni à ń yin Olúwa nítorí pé àánú rẹ̀ àti ṣe òun fẹ́ rẹ̀ ó wà lórí ayé wa, nítorí pé ó ṣe lọ́pọ̀lọpọ̀ fún wa. Olúwa kí ó wí bẹ́ẹ̀ pé ẹni tí ó rà padà kúrò nínú ọwọ́ àwọn ọ̀tá. So ti rí ọ̀rẹ́ mi àti ẹ̀ padà kúrò lọ́wọ́ àwọn ọ̀tá lọ́fà tí ó fi jẹ́ wípé lábẹ́ bó ti wù kó rí, a rí wípé kí ni Sátánì àtijọba òkùnkùn àrékérekè rẹ̀ wọn ò lágbára àti dí wa lọ́wọ́ láti lè gbọ́ ohùn Olúwa, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti láti lè yìn ín pẹ̀lú. So à ń yìn lọ lọ́wọ́. Àwọn tí bá wọ́n wò wípé kí ni nígbà tí ó bá síná tí gbogbo ẹ̀ bá dojú táwọn bá dá gbogbo ẹ̀rú kò ní ṣeé ṣe. Ṣùgbọ́n torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, a rí wípé kí ni tẹ́ bá wà ní iná ni wọ́n ń lọ, wọ́n dá gbogbo ẹ̀rú, wọ́n fọ́ gbogbo ẹ̀ lọ́tùn lósì. Ṣùgbọ́n Ọlọ́run sì tún fààyè sílẹ̀ fún èmi àti ẹ láti rí pé kí ni ká lè yọ Ọlọ́run lógo nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. So a gbọ́dọ̀ yin Olúwa, mo gbọ́dọ̀ yin nítorí pé ara gbígbọ́ àdúrà Ọlọ́run lélẹ̀ àti dídáhùn sí àdúrà láti mú kí ìyanu ayọ̀ àti ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ kó máa ṣẹlẹ̀ nínú ayé láti mọ ní èrè rẹ̀. Ara àwọn ẹ̀rí kan lélẹ́yìí, àwọn kan mọ̀ sọ wípé sọ ṣé pẹ̀lú gbogbo nǹkan tí ń bàjẹ́ tí ẹ pé kò tí ì rójútùú lọ́nà ẹ̀yin lẹ́ ń wò pé kò tí ì rójútùú, ṣùgbọ́n Ọlọ́run ti yanjú ohun gbogbo pátápátá. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni ẹ̀rí àìlọ́kù tí ọmọ jẹ́. Wọ́n tún wá sọ pé ó sì kó wọn jọ láti ilẹ̀ àwọn ilẹ̀ wọn nì wá, láti ìlà oòrùn wá àti láti ìwọ̀ oòrùn, láti àríwá àti láti gúúsù, láti gúúsù, láti fi gbogbo yẹn, láti igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé.
Ló ti mú, ló ti wá àwárí gbogbo tí ń ṣe, ló ti ṣàwárí gbogbo tí ń ṣe ìkólọ wa, ló ti ṣàwárí gbogbo tí ń ṣe ìtọ́ wa, ló ti ṣàwárí gbogbo tí ń ṣe ilẹ̀ ẹnì kọ̀ọ̀kan. So kí ló wá dé tó fẹ́ sọ pé òní yin Ọlọ́run lógo? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí wọ́n sì mọ̀ sọ, tó bá ti mọ̀ pé ìwọ ò rí ìdí pàtàkì tó yẹ kó yin Ọlọ́run lógo, ẹ jẹ́ mọ́ yin Ọlọ́run lógo ní orúkọ ti tèmi, nítorí pé èmi rí ìdí pàtàkì láti yin Ọlọ́run lógo. Bó tilẹ̀ jẹ́ pé dísìnyí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kò tí ì rojútùú, ṣùgbọ́n mo ní ìdí pàtàkì lójú tó pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ sì dùn títí láé, nítorí pé ó sì ṣe bẹ́bẹ́ títí dísìnyí, ó sì jẹ́ agbára rẹ̀ lọ́fà tó jẹ́ pé kí ni àǹfààní fi wà láti jẹ́ pé kí ni kí a lè yìn fún àwọn ọjọ́ 2 èyí tí ó parí oṣù yìí. Nítorí pé kí ni Ọlọ́run ti mú gbogbo tí ń ṣe ìmọ̀ ète àti àrékérekè Sátánì, ó ti sọ́ dasán, ó ti sọ́ dòfo lórí ayé àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín. Ohun tó ní ló fi jẹ́ pé kí ni àǹfààní fi wà fún èmi àti ẹ láti lè yin Ọlọ́run lógo. So fún ìdí èyí, a gbọ́dọ̀ yin Ọlọ́run lógo yẹn láti inú ọkàn wa wá, tí gbogbo agbára tó fi fún wa, tí gbogbo ọkàn, tí gbogbo tí ń bẹ nínú àgọ́ ara wa tá a fi ń jẹ́ ènìyàn. Àní a gbọ́dọ̀ fàyè gba gbogbo tí ń bẹ nínú wa láti lè yin Ọlọ́run lógo nínú ayọ̀, nínú aráyá, nínú dídùn lọ́pọ̀lọpọ̀. Àyè pé mọ̀mọ́ tẹnumọ́ kìíní kan wípé ìlàkọjá tó lè mọ ìlàkọjá yòówù kó wù kó jẹ́, bó ti wù kó lágbára tó, mọ yin Ọlọ́run lógo. Ẹ mọ̀ rò pé àmọ́ ń parọ́, ọ̀kan náà lèmi náà là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ̀wọ̀n tí wọ́n tẹ́ ẹ mọ̀ bí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n kò lè dí mi lọ́wọ́ láti fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, nítorí pé kí ni alágbára lọ́lọ́run, kò sí ẹni bí rẹ̀ láyé, ohun gbogbo ní ṣíṣe. Ara gbé agbára rẹ̀ tó ń fi hàn tí wọ́n mọ̀ ń sọ nígbà gbogbo wípé kí ni Ọlọ́run kì í fi àwọn tirẹ̀ sílẹ̀, ara rẹ̀ náà lè rí yìí o, tí ó jẹ́ pé kí ni bí wàhálà yìí ṣe pọ̀ tó, wùrùrù lọ́tùn wùrùrù lósì, ẹ jẹ́ ká wò. Ìyẹn ti fi hàn wípé kí ni Ọlọ́run tó fi hàn yín gangan dájúdájú wípé kí ni òun sì ń gbọ́ àdúrà, òun sì ń bẹ pẹ̀lú wa jísìn. A gbọ́dọ̀ mọ yìn lábẹ́ àkóso bó ti wù kó rí. Èyí ni Ọlọ́run fẹ́ kí ẹ mọ̀. Ọwọ́ ẹ̀kọ́ fẹ́ fi hàn ní ní ọwọ́ fi ẹ̀yin gangan lójú korojú pé ohun tí mo sọ kì í ṣe ẹ̀tàn, òtítọ́ pọ́nbélé ni. Kí ni tí ó ṣẹlẹ̀, kí ni tó yẹ kó yẹ ẹnìkankan lọ báyìí? Wọ́n kàn dá gbogbo ẹ̀rù náà ni, ṣùgbọ́n bí wọ́n sì dá gbogbo ẹ̀rù tó, tí bàbá tó ní àtúnáfààní àti yin Ọlọ́run lógo. So fún ìdí èyí, nítorí pé Ọlọ́run jẹ́ alágbára, ẹ jẹ́ ká fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Bá a ṣe yin Ọlọ́run lógo, mo fi dá wa lójú pé ẹ̀rí ayọ̀ rere mìíràn ó tún ti bẹ̀rẹ̀ nínú ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fún ìdí èyí, jẹ́ kí ohun gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ jẹ́ kó yin Ọlọ́run lógo. Má dá ohun kankan sí, má dí ohun kankan lọ́wọ́ nínú àgọ́ ara láti yin Ọlọ́run lógo. Ohun gbogbo tó bá ní láti fi yin Ọlọ́run lógo, bẹ̀rẹ̀ sí lò láti fi yin Ọlọ́run lógo báyìí. Ó sì rí wípé ẹ̀rí rere ni ó tẹ̀lé. Amen. Agbára lọ́lọ́run wa. Agbára lọ́lọ́run wa o. Ọba tó dojú ti oṣó. Ọlọ́run tó dojú ti àjẹ́ o. Ọlọ́run tó dojú ti èmèrè. Ọlọ́run tó dojú tàwọn ẹlẹ́tàn. Ọlọ́run tó dojú ti ọ̀tá. Òun ló dojú tàwọn ẹni ìkà. Gbogbo ìmọ̀ àwọn ẹni ibi ló sọ dasán o. Ọlọ́run alágbára lọ́lọ́run wa o. Alágbára ni bàbá tá a gbójúlé o. Alágbára lálátìlẹ́yìn wa. Agbára rẹ̀ kò láfiwé o. Agbára rẹ̀ kò láfijọ́ rárá. Agbára Agbára rẹ̀ ju gbogbo agbára lọ. Agbára rẹ̀ borí gbogbo agbára pátá o. Alágbára ni Jèhófà Jírè wa. Ẹ jẹ́ ká gbé bàbá yìí ga. Òun ló sọ gbogbo ìmọ̀ dídá tán lórí wa o. Gbogbo ibi tí wọ́n ti ń retí ẹlẹ́yà wa. Òun ló tójú tì wọ́n pátá o. Alágbára ni bàbá tiwa. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, kí lẹ wí? Kò sẹ́ni tó lè dá dúró. Mo yìn ọ́ lógo. A kò lè dá dúró. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́. Èmi mà gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́. Mo gbé ọ ga o, ó ṣé bàbá. Tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, a kò lè dá. Ọlọ́run tí a kò lè dá dúró sẹ́. Èmi mà gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró o. Mo gbé ọ ga o, ó ṣé bàbá. Tí a kò lè dá dúró o. Èmi gbé ọ ga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah o. Kó bá mi gbéga Olúwa o, hallelujah. Ẹni tó
bá mi gbéga.
Ẹni kó bá mi gbéga. Kó bá mi bàbá lógo. Hallelujah o. Ọba tó dá wa láre lójoojúmọ́. Òun ló gbà wá là lọ́jọ́ gbogbo. Ó ṣẹ́gun fún wa ní gbogbo ọ̀nà o. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi yìn lógo o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi kan sára sí. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi Hallelujah. Ó bá mi gbéga. Hallelujah o. Ẹni ó bá mi gbéga. Ní bàbá lógo Olúwa o. Hallelujah. Ẹ bá mi fọpẹ́ fún bàbá, hallelujah. Òun ló sọ ìmọ̀ Sátánì dasán o. Ayé retí ẹlẹ́yà wa nígbà gbogbo. Òun pọ́n wá lé, ó tún buyì fún wa sí. Wọ́n ṣetán àti pa wá lẹ́kún nígbà gbogbo. Òun nìkan ṣoṣo ló máa yọ̀ wá kún o. Ó ń dá wa láre nígbà gbogbo ní gbogbo ọ̀nà o. Ó forin ọpẹ́ ìyìn sẹ́nu wa o. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ oore rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ oore Jésù kó bá mi gbéga. Hallelujah. Kó bá mi gbéga. Hallelujah o. Ẹni bá ó bá mi gbéga o. Ẹ bá mi bàbá yìí, ọba ńlá ni. Òun ló fìfẹ́ rẹ̀ hàn sí wa lórígbà gbogbo. Ó sọ gbogbo àrífín Sátánì dasán. Kò gbà fẹ́nikẹ́ni láti dí wa lọ́wọ́. Ó ń fàyè gbà wá nígbà gbogbo láti yìn ọ́ o. Ó ń jẹ́rìí ọwọ́ agbára rẹ̀ lójoojúmọ́ o. Wípé òun nìkan lọ́lọ́run alágbára. Pé lẹ́yìn rẹ̀ kò tún sí ẹlòmíràn mọ́. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ò nínú ayé àwa. Kí ni àwa ìbá máa sọ lọ́jọ́ òní o? Ẹ jẹ́ ká yìn bàbá tó yàyọ̀ ọpẹ́ sílẹ̀ fún wa o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin
Olúwa o,
hallelujah. Orí bàbá ga o, Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Kó bá mi bàbá. Hallelujah o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Bàbá, lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn ìwọ náà tún ni o, Ọlọ́run wa. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Bàbá àgbà, lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Ọlọ́run wa, lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni. Àtòkè jù, lẹ́yìn rẹ o, ìwọ náà tún ni. Olùgbàlà tí wà lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Aláàánú wa ò lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ìwọ tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù. A gbé ọ ga o lẹ́yìn. Ìwọ náà tún ní ọ. Ọba àwọn ọba o, àti kò ní ní tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o, ìwọ ló tún kù o. Ayérayé lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ẹlẹ́dàá ọ̀run lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ẹlẹ́dàá ayé lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Atóbi jù lẹ́yìn rẹ o, ìwọ náà tún ni. Ọba àwọn ọba lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Mímọ́ mímọ́ jùlọ lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba sọ̀rọ̀ ṣẹ́ o, ìwọ náà tún ni. Ọlọ́run alágbára gíga lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ náà tún ni bàbá o. Ìwọ ni kò sẹ́lòmíràn mọ́ o. Ayérayé, bàbá àgbà àti kò ní níwájú tí kò ní ọ. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù. Kí lẹ rí lẹ́yìn rẹ? Kí lẹ sọ o lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ọba ayérayé, lẹ́yìn rẹ o ayérayé bàbá o, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ, ọba agbanilágbàtàn, Ọlọ́run ajagun ṣẹ́gun, Ọlọ́run iná àti àrá, Ọlọ́run alágbára jùlọ o, ọba alágbára jùlọ o, ọba tí kò láfiwé ni ọ́ o, ìwọ lágbára wa o, ọba apẹnirán ní níṣẹ́ o, títún ṣáájú ẹni lọ o, ọba apẹniránṣẹ́ o, títún tini lẹ́yìn o, Ọlọ́run tí kì í lójú tì ní, Ọlọ́run tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀, Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, Ọlọ́run olódodo jùlọ, Ọlọ́run ọba àwọn ọba, Ọlọ́run elétí gbàròyé, Ọlọ́run tí kì í sùn, Ọlọ́run tí kì í tòògbé, lẹ́yìn rẹ o, Ọlọ́run ìwọ, lẹ́yìn rẹ o, Ọlọ́run ìwọ ló tó kù. Lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tó kù o. Ìwọ náà tún ni. Bàbá lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn.
Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Ìwọ ló lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run wa ayérayé, àti kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ o. Ohun tó fẹ́ ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ bàbá. Ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ o. Ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ o.
Ìwọ ló yẹ. Kò lè yẹ nìkankan rárá o. Ìwọ ló yẹ. Kò lè yẹ Sátánì gangan. Ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ bàbá. Ìwọ ló yẹ o. Ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ o. Ọlọ́run tó ń gbà wá là o, ìwọ ló yẹ. Ọlọ́run tó dá wa láre o, ìwọ ló yẹ. Ọlọ́run tó ṣẹ́gun fún wa o, ìwọ ló yẹ. Ọlọ́run tó sọ̀mọ́ èké dasán, ìwọ ló yẹ. Ọlọ́run tó ń dojú tọ̀tá fún wa, ìwọ ló yẹ. Ọlọ́run tó ń dá ìkólọ wa padà, ìwọ ló yẹ. Ọlọ́run tó ń gbórí wa sókè, ìwọ ló yẹ. Ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ bàbá. Ìwọ ni ayérayé, ohun tó fi
ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ bàbá.
Ìwọ ló yẹ Ọlọ́run wa o. Kò lè yẹ pásítọ̀, kò lè yẹ wòlíì o, kò lè yẹ aládùúrà, kò lè yẹ ìmáàmù, kò lè yẹ àfáà o, kò lè yẹ àjẹ́ rárá, kò lè yẹ aláwo, kò lè yẹ mèrè o, kò lè yẹ àjẹ́ o, kò lè yẹ ìkà ènìyàn, kò lè yẹ ìjọba òkùnkùn kankan, ìwọ ló yẹ o. Ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ bàbá, ìwọ nìkan ni ló yẹ o.
Ohun tó fi ṣàgbára rẹ̀, ìwọ ló yẹ bàbá.
Ìwọ ló yẹ bó ṣe ń gbà wá là o, ìwọ ló yẹ bó ṣe ń pèsè fún wa, ìwọ ló yẹ bó ṣe ń bùkún fún wa, ìwọ ló yẹ bá ṣe rí jẹ rí mu, ìwọ ló yẹ bá ṣe wà níwájú rẹ, ìwọ ló yẹ bó ṣe fi wá mọ̀nà o, ìwọ ló yẹ bó ṣe ń gbórí wa sókè, ìwọ tó fi ṣàgbára rẹ, ìwọ ló yẹ bàbá rere, ìwọ nìkan ni o, bàbá àgbà o. Bàbá àgbà arúgbó ọjọ́. Bàbá àgbà arúgbó ọjọ́. Láti máa ògo. Ọba tó gbà wá là lójoojúmọ́. Ìwọ tó ń dojú ti Èṣù o. Ìwọ tó ń ṣàgbára ọ̀tá dasán lórí wa o. Ìwọ lọlọ́run tó fi wá ṣẹ̀sín o. Gbogbo bí wọ́n ti kóra wọn jọ kò ní di torí wa o.
Ìwọ lọ́lọ́run tó pa wọ́n lẹ́nu mọ́ o. Ìwọ lọ́lọ́run tó ń gbẹ́jọ́ wa rò nígbà gbogbo. Ayérayé bàbá àgbà o. Àwa yìn ọ́ fàánú rẹ lórí ayé wa o. Kì í ṣe mímọ̀ ṣe wa mọ̀ là ń rí. Agbára wa mọ̀mọ́ kọ́ o. Ìwọ yẹ. Kì í ṣe pé a pé rárá o. Kì í ṣe pé a sàn jù àwọn kan lọ o. Àánú rẹ ló fi dá wa láre o. Àwa sì yìn ọ́ lógo. Bàbá àgbà arúgbó ọjọ́ o. Ẹ̀yin ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin bàbá o, ẹ gbé bàbá ga. Elédùmarè. Ẹ bá mi yin Olúwa, ẹ bá mi gbé bàbá ga, ẹ bá mi fọpẹ́ fún òun larúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin bàbá o, ẹ gbéga o, Elédùmarè, ẹ̀yin Olúwa. Ẹ kí bàbá wípé ó ṣe, ẹ̀yin wípé ó ṣe fún àánú rẹ̀ nígbà gbogbo lórí ayé wa o. Ẹ jẹ́ bá yìn Olúwa lógo. Ẹ̀yin bàbá o, ẹ gbé bàbá ga o, arúgbó ọjọ́ ni ẹ̀yin Olúwa. Ẹ fọpẹ́ fún Ọlọ́run, ẹ kí bàbá wípé ó ṣe fún ìtọ́jú rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo láyé wa o. Ẹ jẹ́ ká yìn bàbá lógo. Ẹ̀yin bàbá o, ẹ gbé bàbá ga, arúgbó ọjọ́ ni o, ẹ̀yin Olúwa, ẹ̀yin lógo, ẹ fọpẹ́ fún o, ẹ kan sára sí i, òun lọ́pẹ́ èyí yẹ kó tún yẹ lómìíràn, ẹ̀yin Olúwa lógo. Ay, Olúwa, arúgbó ọjọ́ Olódùmarè, ẹ̀yin Olúwa. Ògo, ògo bàbá ògo, ògo bàbá ògo, ògo bàbá ògo, ẹ gbéga ògo bàbá, ẹ kan sára sí i, ẹ já padà sọ́dọ̀ rẹ̀, òun nìkan ló ní, òun ló tọ́ sí ọ, òun ló yẹ ọ, ẹ gbóhùn sókè, wípé òun ló lógo, kò yẹ Sátánì, kò yẹ oṣó, kò yẹ àjẹ́, kò yẹ èmèrè, kò yẹ aláwo, kò yẹ oníṣègùn, Kò yẹ òrìṣà kankan, kò yẹ àjọ̀nú kankan, kò yẹ ènìyàn kankan. Ọlọ́run nìkan ló ní. Ẹ kí ògo sí Bàbá, ògo sọ́lọ́run wa o, ẹni tó dá ọ̀run àti ayé pátápátá. Ẹ bá mi kí Jésù, òun ló ní. Ẹ ké ògo sí Bàbá àgbà, ẹ ké ògo sí Ọlọ́run ayọ̀ wa o, ẹ ké ògo sí Bàbá, nítorí tìrẹ ní ṣe. Ògo fún Bàbá àgbà, ọba tó gbà wá là, ọba tó ń dá wa láre, ọba tó sọ̀mọ̀ ọ̀tá dasán, sọ̀mọ̀ àjẹ́ dasán, ó sọ̀mọ̀ èṣù dasán, ó sọ tàrékèrèké dasán, gbogbo ìkórajọ àwọn ẹni, àwọn ìkà èèyàn, gbogbo wọn ló sọ dasán, ó sọ wá daṣẹ́gun. Ẹ kí wípé ògo ni fún o, ẹ fògo fún Bàbá, ẹ ké ògo sí Bàbá, ẹni tó gbórí wa sókè, tó ṣe wá lógo, ẹni tó ń jọba láàrin wa nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ẹni tí kò fi wá sílẹ̀ nígbà kankan lábẹ́ bó ti wù kí ó rí. Ẹ ké ògo sí Bàbá, ẹ ké ògo sí Ọlọ́run, ẹ ké ògo sí Ẹlẹ́dàá wa, ògo ni forúkọ rẹ̀, ẹ ké ògo sí òun ló yẹ o láti máa fògo fún, láti máa fògo fún, láti máa fìyìn fún, láti máa fọpẹ́ fún. Ẹ ké ògo sí Bàbá, ògo Bàbá, ògo, ògo Bàbá, ògo, Bàbá àgbà òye, arúgbó ọjọ́, ẹlẹ́rù níyì, àkìkìtán ni, èmi ni má ṣe bẹ̀rù, èmi ni má ṣe fòyà, ọba afinimọ̀nà, ọba atọ́nisọ́nà, ọba aṣọ̀nẹ́ni níre, ọba ṣeni lógo, ọba agbẹ́niró, ọba agbanilà, ọba aṣenilógo, ọba atinilẹ́yìn, ọba mọ́tini lójú, ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn tirẹ̀ nínú ọ̀fìn, ọba èmi ni nínú èmi ni, èmi tí ń jẹ́ èmi ni, ẹkùn ọkọ Fáráò, kìnìún ẹ̀yà Júdà, Ọlọ́run ìyìn. Ẹ ké ògo sí Bàbá, ẹ ké ògo sọ́lọ́run, òun nìkan lògo yẹ, òun nìkan nìyìn yẹ, ògo Bàbá, ògo. Jẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o Bàbá o. Jẹ́ o. Ayé ayé gbà kó jẹ́ o, má sọ wípé ó kéré o. Atóbi jù gbà kó jẹ́ o, má sọ pé kò tó nǹkan o. Nítorí tìrẹ níṣẹ́ o, nítorí ìwọ ló ní o. Gbogbo ọpẹ́ àti ìyìn, gbogbo ògo àtọlá, àní tìrẹ níṣẹ́ o. Èmi mú wá fún ọ o, ní mo ṣe ké tantan wípé Ọlọ́run nínú àánú rẹ, nínú oore ọ̀fẹ́ rẹ, gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o Bàbá. Gbà kó jẹ́ o, ọba àwọn ọba, ẹbọ ọpẹ́ mi gbà kó jẹ́ o, ẹbọ ọpẹ́ mi mọ̀ rè atóbi jùlọ. Gbà kó jẹ́ o, alágbára o, ọpẹ́ mi mọ̀ rè o. Gbà kó jẹ́ o, ọba ayérayé. Gbà kó jẹ́ o, Ọlọ́run òtítọ́ o. Gbà kó jẹ́ o, Ọlọ́run ìgbàlà wa o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o Bàbá rere. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rè o Bàbá. Gbà kó jẹ́ o, Ọba ayérayé, gbà kó jẹ́ o, ìwọ tí kì í gbógo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni rárá, gbà kó jẹ́ o, ìwọ tí kì í pínyìn rẹ̀ o pẹ̀lú ère gbígbẹ́ rárá, gbà kó jẹ́ o, ìwọ ọba àfìyìnjà àfìyìn ṣẹ́gun o, gbà kó jẹ́ o, ìwọ tó gbé nínú èyí, gbà kó jẹ́ o, ìwọ Ọlọ́run lórí ọ̀fẹ́, gbà kó jẹ́ o, ìwọ tó ní gbogbo ògo, ìyìn, ọlá àtọpẹ́ láyé àti lọ́run o, gbà kó jẹ́ o, má sọ wípé ó kéré o, gbà kó jẹ́ o, má sọ wípé kò tó nǹkan o, oore ọ̀fẹ́ mo béèrè fún, àánú rẹ ni mo béèrè fún, gbà kó jẹ́ o, tìrẹ ni mò ń ṣe, kìí ṣe ti Sátánì, kìí ṣe ti ọ̀ṣọ́ o, kìí ṣe ti àjẹ́ o, kìí ṣe ti èmèrè, kìí ṣe ti aláwo, kìí ṣe ti pásítọ̀ ìkà, kìí ṣe ti wòlíì ìkà, kìí ṣe ti aládùá ìkà, kìí ṣe ti àfá ìkà, kìí ṣe tàwọn ẹni ibi rárá, ìrẹ níṣẹ́ o. Gbogbo ọpẹ́ tí mo mú wá tìrẹ níṣẹ́ o. Gbogbo ọpẹ́ tí mo mú wá tìrẹ níṣẹ́ o. Ìwọ ló ní, mo ní kó gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rẹ o, bàbá rere. Bàbá àgbà, ẹbọ ọpẹ́ mi mọ̀ rẹ o, bàbá. Gbà kó jẹ́ o, mo mọ rírì rẹ. Ṣebí wọ́n lọ́lọ́run o, láti inú oyún wá ló ti pa mí mọ́, ló ti ṣètọ́jú mi, ló ti fi mí mọ̀nà. Mo mọ rírì rẹ o, èmi kì í ṣàbàrà mọ́re jẹ ni mo ṣe wá dúpẹ́. Mélòó ni mo fẹ́ sọ nínú oore rẹ o? Tó o bá ní mówó wá, bó ni mo ṣe fẹ́ san? Má sọ wípé ó kéré, àánú ló béèrè fún, oore ọ̀fẹ́ mo béèrè fún. Fi gbà lọ́wọ́ mi o, bó ti wù kó kéré tó, bó ti wù kó bíntín tó, nítorí wípé o, oore rẹ láyé mi pọ̀ ju ohun tí mo mú wá fún ọ gẹ́gẹ́ bí ọpẹ́ o, gẹ́gẹ́ bí ìyìn o, gẹ́gẹ́ bí ìmoore o. Ṣùgbọ́n àánú mo béèrè, fi gba ọpẹ́ mi yìí o, bó ti wù kó kéré tó, nítorí tìrẹ níṣe, kìí ṣe ti èṣù o, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe ti àjẹ́ o, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe tónífá o, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe ti pásítọ̀ o, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe ti wòlíì o, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe tóníṣègùn, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe ti àáfàá, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe ti ìmáàmù, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe tààrẹ orílẹ̀-èdè, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe tàwọn mínísítà, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe tàwọn ọba aládé, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe tàwọn olówó, tìrẹ níṣe Ọlọ́run, kìí ṣe tàwọn alágbára ayé, tìrẹ níṣe Ọlọ́run. Mo ṣe tó fi oore ọ̀fẹ́ gbà o, má sọ wípé ó kéré, má sọ pé kò tó nǹkan, mo ní kó fàánú gbà á lọ́wọ́ mi bàbá o. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rẹ o bàbá tí mo mú wá fún ọ. Ẹbọ ọpẹ́ mi mọ̀ rẹ o bàbá. Bàjẹ́ ẹbọ ọpẹ́ mi mọ̀ rẹ o bàbá o. Bàjẹ́, bàjẹ́, ẹbọ ọpẹ́ mi mọ̀ rẹ o bàbá.
Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, o, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, Ọlọ́run o, Ẹlẹ́dàá wa, àtóbi jù bàbá, olóore ọ̀fẹ́ bàbá, aláàánú wa bàbá, Ọlọ́run ìgbàlà tiwa. Àwa náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, Olúwa, ẹ̀yin náà dúpẹ́. Àwa náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀, náà dúpẹ́. Èmi mọ rírì rẹ mo ṣe yìn ọ́ o. Mo mọ rírì títóbi rẹ bàbá o. Èmi ń gbé ọ̀gá Ọlọ́run ìyanu o. Ìwọ tó ṣàṣepé láyé wa o. Olúwa wa o, náà dúpẹ́. Ọlọ́run wa o, náà dúpẹ́. Bàbá àgbà bàbá rere o, náà dúpẹ́. Olúwa èmi yìn ọ́ o, náà dúpẹ́. Fún ẹ tó ṣe lójoojúmọ́ nínú ayé wa. Fún lílọ bíbọ̀ wa tó ń pa wá mọ́. Fún ìyanu tó ṣe láyé wa nígbà gbogbo. Fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ láyé wa. Olúwa, Olúwa, Ọlọ́run ẹlẹ́dàá wa o, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo ní bàbá kan o.
Alára tó mọ iyì ọmọ.
Èmi ní bàbá kan o.
Alára tó mọ iyì
Mo ní bàbá rere. Mo ní bàbá tó dára ju gbogbo bàbá lọ. Èmi ní bàbá tó ga jùlọ. Kò fọ̀rọ̀ mi ṣeré rárá o. Kò fọ̀rọ̀ mi ṣàwàdà o. Kì í wò mí níran o. Ó ń tọ́jú mi tọ̀sán tòru. Ó ń pa mí mọ́ nígbà gbogbo. Ó ń fẹsẹ̀ mi lọ́nà rere. Òun ló gbèjà mi jà o. Ẹni bá fojú di mí o, kò mọ̀ ni ó fi pa Olúwa rẹ̀. Èmi ní bàbá rere. Òun ló gbèjà mi jà o. Ọlá rẹ̀ mò ń jẹ nígbà gbogbo. Ọlá rẹ̀ mò ń fi yan padà. Làwọn èèyàn ṣe béèrè lójoojúmọ́. Ta ni lè gbójúlé gan o? Kí ni bàbá rẹ̀ pè mí? Mo mọ̀ pé mo ní bàbá rere. Ẹ gbọ́ ohùn mi o. Bàbá rere ni mo gbójúlé. Bàbá tó mọ iyì ọmọ. Òun ni mo fẹ́ yìn tí ọ. Nínú ọwọ́ rẹ̀ o. Lèmi ti yan padà. Òun ló gbé mi ró. Òun ló ṣàgbára mi. Tí mo fi ń ṣe gbogbo tí mo ṣe. Òun ló gbórí mi sókè. Tẹnikẹ́ni ò fi lè mú mi. Bàbá rere mọ̀ ni o. Òun ló jà fún mi o. Àtèmi àti ìdílé mi. Àtohun gbogbo tó ṣe tèmi. Bàbá yìí ló ń bá mi tọ́jú rẹ̀ o. Òun ló dáàbò bo gbogbo wa. Òun ló pa gbogbo wa mọ́. Mo ní bàbá kan. Ẹ wá wò, Ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá, ẹ wá wo, ẹ wá wo, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá wò ó, gbogbo àgbáyé. Ẹ wá wo bàbá mi, ẹ wá wo Ọlọ́run mi, ọba ayérayé ráyé, ọlọ́wọ́ ọ̀tún ńlá tó ṣiṣẹ́ agbára ńlá tó ń gbà ní lágbàtán. Mo ní ẹ wá wò ó, gbogbo ènìyàn pátá nígun mẹ́rin àgbáyé, bàbá rere mọ̀ ní òtí kì í fọwọ́ mọ́ rẹ̀ ṣe. Ẹ wá wò ó, ẹ wá wò ó, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yan ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá, ẹ wá wo, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí yan ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá wo Olùgbàlà tó sọ̀rọ̀ mi di rere. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi rere. Ẹ wá wo Olùgbàlà tó ṣe ìyanu láyé mi. Ẹ wá wo Olùgbàlà tó mú ìyanu wọnú ayé mi o. Ẹ wá wo Olùgbàlà tó mú kẹ́ẹ̀rí rere bẹ̀rẹ̀ láyé mi. Tó sáyé mi di rere. Ẹ wá wo Olùgbàlà atóbi jùlọ láyé mi. Ẹ wá Olùgbàlà. Ẹ wá wo Olùgbàlà tó mú kóògùn rẹ̀ búyọ láyé mi. Ẹ wá wo Olùgbàlà tó sáyé mi di rere. Ìwọ ni Ọlọ́run o, lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ ni Ọlọ́run o, lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ ni o, ìwọ ni Ọlọ́run o, lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. Bàbá o, ìwọ ni Ọlọ́run o, lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ ni o, ìwọ ni, ìwọ ni bàbá o, Ọlọ́run o, Ọlọ́run, lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. A kò lè rí o. Ìwọ ni, ìwọ ni Ọlọ́run o, lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ ni alágbára o, lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ ni alágbára o, lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ ni o, ìwọ ni alágbára o, lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́. Ìwọ ni.
Ìwọ nìkan ṣoṣo ni o alágbára o, bàbá, lẹ́yìn rẹ o kò sẹ́lòmíràn mọ́, alágbára jùlọ o. Ìwọ ni, ìwọ nìkan ṣoṣo ni alágbára o, lẹ́yìn rẹ o kò sẹ́lòmíràn mọ́. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tẹ́mi fi lè mọ ìyàn tẹ́nikẹ́ni ò ní sí àbí ohunkóhun kò ní sí láti lè dájú àbí dí mi lọ́wọ́ láti lè mọ gbórúkọ rẹ̀ ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan àbí agbára kò ní ṣe àyè láti lè dí mi lọ́wọ́ àbí dá mi dúró láti lè mọ yìn ọ́, láti lè mọ gbé ọ ga, láti lè mọ fọpẹ́ fún ọ, láti lè mọ fìyìn fún ọ. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lóra gbé wọ̀ mí lójijì. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àyè kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, èyí tí èmi fi lè mọ yìn ọ́ pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú dídùn, pẹ̀lú ayàtọ̀ ọ̀pọ̀lọpọ̀, àyè tí ẹnikẹ́ni ò ní ṣe àbí ohunkóhun kò ní ṣe àbí ìṣẹ̀lẹ̀ kíṣẹ̀lẹ̀ kò ní ṣe tí ó lè dí mi àbí dá mi láti lè yìn ọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn rẹ nígbà gbogbo ní ẹnu mi, ní ọkàn mi, nínú ayé mi, yóò mọ pọ̀ sí, yóò mọ ga sí, yóò sì mọ gbilẹ̀, yóò sì mọ gbòòrò sí ní ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ẹlẹ́dàá. Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún atóbi jùlọ. Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé ìyìn rẹ nígbà gbogbo ní ẹnu mi, orin ọpẹ́, orin ògo rẹ lẹ́nu mi nígbà gbogbo, nínú ayé mi nígbà gbogbo, ní ọ̀nà mi nígbà gbogbo, nínú gbogbo tí a máa ṣe nígbà gbogbo, àní yóò mọ pọ̀ sí ni, yóò mọ gbòòrò sí ni, yóò mọ gbilẹ̀ sí ni, àní yóò tún mọ ga sí ní oṣù ní ọ̀tun ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àyìn ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o. Wa èyí tí orin ọpẹ́, orin ìyìn, orin ògo, orin ọlá, orin ìgbéga yìí sí Ọlọ́run alààyè ní ojoojúmọ́ lẹ́nu mi, ní ọkàn mi, nínú ayé mi, nínú gbogbo tí wọ́n máa ṣe, àní yóò fi mọ gbòòrò sí ní ọ̀tun lójoojúmọ́, yóò fi mọ gbilẹ̀ sí ní ọ̀tun lójoojúmọ́, yóò fi mọ tayọ sí ní ojoojúmọ́. Àní máa fi jẹ́ nọ́mbà wà ní àwọn tó ń yàn tó ń kọ́ lógo yìí sí Ọlọ́run ẹ̀ jùlọ ní gbogbo àgbáyé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nínú ìyìn mi ní ojoojúmọ́ níwájú rẹ, gbogbo yóò túbọ̀ mọ di iná àti àrà nínú rẹ. Èyí jẹ́ pé ní ojoojúmọ́ ní ọ̀tun lèmi ọmọ pọ̀ ní ìmísí orin tuntun, èmi ọmọ pọ̀ ní agbára orin tuntun, èmi ọmọ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ òye àti mọ̀ kọ́ orin tuntun, orin yìí sí Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lórí lọ́ba. Àìrí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lọ́rọ̀ ẹlẹ́dàá. Àìkún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ó tó mọ jẹ́ alágbára nínú rẹ̀, àti mo sì mọ pọ̀ ní agbára, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ̀, àìní láti mọ kọ́ orin tuntun, orí ògo rẹ̀ sí Ọlọ́run àlẹ́ nígbà gbogbo. Èmi ọmọ pọ̀ ní, èmi ọmọ tayọ sí ọ̀tún lójoojúmọ́, àì nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, nínú ìmísí rẹ̀, èmi tó mọ jẹ́ alágbára nínú rẹ̀, àì láti mọ gbilẹ̀ sí nínú kíkọ́ orin ògo rẹ̀ sí Ọlọ́run àlẹ́, àì láti mọ kọ́ orin tuntun ògo sí Ọlọ́run àlẹ́, láti mọ kọ́ orin tuntun yìí sí Ọlọ́run alààyè, láti mọ gbórúkọ rẹ̀ ní gbogbo ọ̀nà, àì láti mọ tí ọlọ́pẹ́ la níwájú rẹ̀. Ìjẹ́ pé nínú ìyìn mi nígbà gbogbo níwájú rẹ̀, nínú orin ọpẹ́ àti ògo mi níwájú rẹ̀, ẹ̀rí àìmí ó tún mọ pọ̀ sí ni, àìní ìṣẹ́gun láyé ó tún mọ jẹ́ tèmi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún yàgbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo títà àti ìwà nínú rẹ̀, èmi ò tún jẹ́ iná àti ara jónirun, àpáta àdìgbò nínú rẹ̀, láti mọ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá àti àrékérekè ibi run, láti mọ sọ gbogbo tí ń ṣe ìmọ̀ àwọn ẹgbẹ́ gbogbo dasán ní gbogbo ọ̀nà, ìtí ọpẹ́ mi àti ìyìn mi yóò fi mọ tayọ ju tàtẹ̀wá lọ níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, ẹlẹ́dàá gbé wọ̀ mí lódìdí. Ẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí tẹ́mi ó tún lè jẹ́ iná àrà jóni nínú rẹ, àní tútù àtẹ̀wá lọ láti mọ jó oorun, àní gbogbo tí ń ṣe ọ̀tá àwọn ìkànnì àníbi àti gbogbo wa gbogbo àti iṣẹ́ wa àti gbogbo agbára pápátá. Èyí tí wàá sọ àti mo fi di àpáta ìdìbò nínú rẹ pápátá tútù àtẹ̀wá lọ. Ìjẹ́ gbogbo ẹni tó bá kọlù máa fọ́ tuntun, èké tí má ṣe kọlù àmọ́ lọ lóló. Àní láti pọ̀ gbogbo tí ń ṣe ọ̀tá àtàwọn ìkànnì àti gbogbo agbára wa àti ètè wọn àti wọn pátá àti tí gbogbo tí gbogbo. Olúwa kọ́ mi fún mi fún kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí tí ó mú ẹ pé àìní ìgbàgbọ́ ní ọjọ́ gbogbo yóò ti fẹ́ sójú agbára rẹ. Èyí tí orí ọpẹ́ mi, orí mi, orí ẹ̀rí rẹ, àrùn mi síwá ọlọ́wọ́ àlàyé yóò tún mọ̀ pọ̀ tí yóò tún mọ̀ tá àìsàn ẹ̀sìn wa lọ. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ nínú ẹ̀yà pọ̀ sọ mi di iná àti ara jó rẹ pátá, àìní láti mọ gbogbo ṣe òkú àwọn kan ní ẹni rán àyè sọ mi di àpáta ìdìbò nínú ẹ̀ pátá, àìní láti mọ lọ lú àìní gbogbo tí àwọn kan ní láti mọ kọ̀ láti mọ lọ́wọ́ lórí tútù àti àwọn àti gbogbo agbára wọn. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára àti àṣírí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ nínú rẹ̀, wá sọ bí di ẹ̀rù àti jìnjà nínú rẹ̀ fún gbogbo àwọn ẹni bí ẹni gbogbo pátá. Ìjọ pé àní ibi yóò mọ padà sórí níbi, àṣàṣì yóò mọ padà sórí alásàṣì, ègbé yóò mọ padà sórí lépè. Èmi ó sì mọ jẹ́ àní ẹ̀rù láfún débi wípé ibi kíbi láti gbé kóra jọ pọ̀ nípa mi níbi ikú iná àtàrà ni yóò mọ tún wọn ká níbẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún ẹlẹ́dàá gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi yóò kó òkèlè wà ní àgbáyé, àní nínú rẹ ẹ̀yà wá tó sọ mi di ẹ̀rù àti jìnjà nínú rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, àní rẹ kí tó wá jẹ́ iná ẹ̀rù àti jìnjìn ńlá àní fún gbogbo àwọn ẹni bí ẹni gbogbo àwọn ìka ènìyàn tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àní ibikíbi tí a ti fi kó àjọpọ̀ níbi nípa mi sẹ́, iná àti àrá àti ikú òun ní ọmọ tí wọn kà. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún bàbá, Olúwa gbé wọ̀ mí o, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ìjà pé níbi kíbi ó kó kí n lè wà, àní bí kíbi ó kiri láyé, àní gbogbo kiri táwọn oníbà ti kúrò àwọn ọjọ́, àní àwọn jẹ́ ẹ̀rù láti jìnnìjìnnà fún wọn. Jẹ́ pé mo fọ ara wọn ṣe, mo sì fọ ara wọn àwọn ipa àwọn ojú yóò sì mú ipa ní pàtẹ náà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ilé mi àtàgbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátápátá ni mo fẹ́ gbà láì kù ẹyọ kan. Olúwa kún mi fún ilé mi mímọ́ àti agbára rẹ̀, àì láti lè gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà, láti lè gba gbogbo tí ń ṣe ìpín mi padà, láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí o. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ilẹ̀ mi àti ìpín mi pátápátá láì kù ẹyọ kan pátápátá ni màá gbà padà. Olúwa, àìkún fún ẹ̀mí àti agbára rẹ, àìláti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ògo mi àti ẹ̀tọ́ mi pátápátá lọ́wọ́ ẹnikẹ́ni yóò kọ́ níbi kí Olúwa, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi mo fẹ́ gbà padà láì kù ẹyọ kan. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi àti ìpín mi padà láì kù ẹyọ kan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìkórè, ọ̀yá kún fún ẹ̀mí àtàgbára láti àkókò nígbà gbogbo kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ láì kù ẹyọ kan. Ìkórè lọ́pọ̀lọpọ̀ láì tó láì ṣe kúrò àdàpọ̀ tó bẹ̀rẹ̀ sí kúrò sẹ́ láti gba àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run olùkórè, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti ọ̀yá gbé wọ̀ mí lódìdí. Ó àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ́kọ̀dà ní àkọ́dà sílẹ̀, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn. Ìkórè àyè tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ọlá, ẹwà àti ògo àti tóbi àti láti ẹwà rẹ ìtọ́bẹ̀ tí kò sẹ́ láti gbà. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Àìnígbà gbogbo gbogbo kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ nígbà gbogbo ní gbogbo ayé mi. Àní ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀, àgbígbé ní ìgbà rẹ̀, ṣòro àti láti wà rẹ̀, àní ẹ̀bùn rẹ̀, ẹ̀bùn láti òkè wá. Olúwa ní àìtú láti ṣọ́nà ọkọ̀ tó bẹ̀rẹ̀ sí kò sáré gbà, ọ̀yà kún fún ẹ̀mí àti bẹ̀rẹ̀ sí ní kórè àyè báyìí. Àkórè àyè akọ́bẹ̀ jẹ́ tó láyé orúkọ Jésù Kristi. Nítorí òkà tí ó yà kún fún ẹ̀mí àtàgbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àtúndí àṣà kan kò ṣe mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun kan tó ní láti ṣe ni pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ohun kan tó bẹ̀rẹ̀ ni pé Olúwa sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Olúwa sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi.
Ẹ̀rí rere ayọ̀ mi, ó yá kó máa pọ̀ sí ní ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá sọ jáde nítorí ọ̀rọ̀ ayé mi. Rán àṣẹ àti agbára rẹ jáde nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́. Bàbá, rán àṣẹ àti agbára rẹ jáde nítorí ayé mi sẹ́. Ó yá láti àkókò yìí lọ, ẹ̀rí rere ayọ̀ mi tó lógo tó ga jùlọ, ó yá kó tó bẹ̀rẹ̀ sí máa pọ̀ sí láti ìsìn lọ. Ó yá kó tó bọ̀ máa ta sí láti ìsìn lọ. Àyà kí túbọ̀ máa pọ̀ sí ní ọ̀tun ní ẹ̀rí rere ju tàtẹ̀yìnwá lọ. Àyà kí túbọ̀ máa pọ̀ sí ní ìyanu ayọ̀ tàtẹ̀yìnwá lọ. Àní kí ire ayọ̀ tó lógo tó ga jùlọ kó túbọ̀ máa wọnú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, kó mi ẹ sọ̀rọ̀ àṣẹ àtagbára ẹ sínú ayé mi. Rán àṣẹ àtagbára ọ̀rọ̀ jáde. Ayé kó túbọ̀ máa gba ìyanu ju tàtẹ̀yìnwá lọ. Àyè kó túbọ̀ máa gba ẹ̀rí rere ju tàtẹ̀yìnwá lọ. Àyè kí túbọ̀ máa ní ẹ̀rí rere ju tàtẹ̀yìnwá lọ. Èyí tí gbogbo ayé fi mọ̀ pé àní ìwọ nìkan lọ́lọ́run, kò sí Ọlọ́run kankan mọ́, ìwọ nìkan lágbára, kò sí alágbára kankan mọ́ sẹ́. Ó yá mú sọ̀rọ̀ àṣẹ àtagbára jáde. Àyíká mi túbọ̀ kún fún ìyanu ayọ̀, ẹ̀rí rere ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Èyí tí ojú ọ̀gbọ̀n rí, tó tí ọ̀gbọ̀n tó ojú òrìrì sẹ́. Èyí tí ẹnìkan ò rí dáwọ̀ rí nínú ọ̀rọ̀ tí mo ti là kọjá bọ̀. Àti bàbá àti ìyá, Olúwa mú sọ̀rọ̀ àṣẹ àtagbára jáde sínú ayé mi sẹ́. Tí bàbá tó fi lọ́lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ọ̀nà tó gbà fi jẹ́rìí agbára ní ọjọ́ títòní nínú ayé mi, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi, àti nípa gbogbo igbe àti ẹ̀bẹ̀ mi níwájú lónìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣé. Mo mọ rírì títóbi rẹ, mo sọ wípé o ṣé. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Fún gbogbo ọ̀nà tí wọ́n gbà jẹ́rìí agbára rẹ àti títóbi rẹ ní ayé mi, fún gbogbo ọ̀nà tó bá fi títóbi àti ìyanu rẹ hàn ní ayé mi, àní fún gbogbo àṣìpà rẹ tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ ní ọjọ́ tòní, ògo ni forúkọ rẹ. Ayé gba ọpẹ́ àti ìyìn. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí bàbá tí bẹ náà, mo sọ wípé àṣìwọ̀n àmọ́ gba gbogbo ògo lọ. Olúwa, àìlójú kọ́ ó tún kọ ọ̀la, ó tún kọ àwọn ọjọ́ mẹ́ta ètò ọbẹ̀rẹ̀ oṣù. Àná ilé mi mímọ́ àti agbára àti àṣà àtijọba rẹ, àtúbọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀ lọ, àtúbọ̀ sọ ìjọba rẹ ká bó sọ̀kalẹ̀, àtúbọ̀ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára lọ. Àìní àwọn ọjọ́ tó ti ń bọ̀ tó ti jẹ́rìí agbára lọ, àìrírú àwọn ọjọ́ yòókù àtúbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára lọ, àtúbọ̀ fìwà láyè bó ṣe fi hàn lọ. Jẹ́ kí ògo kó túbọ̀ jẹ́ tiẹ̀ bó jẹ́ tirẹ̀ lọ, àtúbọ̀ jẹ́ wọ́n pé ìwọ ni ọlẹ́yìn kò sọ̀rọ̀ kankan mọ́. Olúwa, kí gbogbo ògo túbọ̀ jẹ́ tiẹ̀, o ṣe tó pọ̀ sí gbàdúrà, ìyìn ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kẹ́ni kọ̀ọ̀kan wá pé a kú oríire fún títí ọjọ́ àkọ́kọ́ nínú ìyẹn ọjọ́ méjì ìtọ́ parí oṣù títí oṣù kejì tí a wà nínú rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi, gbogbo ẹ̀bùn rere àti ìbùkún Ọlọ́run tá a ti gbà kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. A sì mọ jèrè rẹ̀ síwájú àti síwájú sí i. Yóò àmọ́ lé sí i, kò ní dínkù láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. So, a kó palẹ̀mọ́ fún títí ọjọ́ tó gbẹ̀yìn oṣù yẹn, ìyẹn ọjọ́ kejì nínú ìyẹn ọjọ́ méjì tó parí oṣù tí í ṣe ọjọ́ tó parí oṣù pátápátá. So, a sì tún palẹ̀mọ́ fún títí ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù náà. Gbọ́, jẹ́ kí ayọ̀ rẹ kó kún láti yin Ọlọ́run lógo. Ìtàn là kọjá yẹn, má jẹ́ kó jọ lọ láti fi ayọ̀ yin Ọlọ́run lógo. Ìwọ náà sáré, èmi náà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ibi tí ń torí bọ̀ ìmọ̀, ṣùgbọ́n ìyẹn ò dí mi lọ láti yin Ọlọ́run lógo. Má jẹ́ kí ohunkóhun kan kó jọ láti yin Ọlọ́run lógo. Sátánì ní bẹ nídìí rẹ̀ o. Ohun tí mo fẹ́ kó yé ọ nìyẹn. Sátánì, ìjọba òkùnkùn, àwọn ìkànnì, àwọn ẹni ibi ni wọ́n bẹ nídìí rẹ̀, tó pé kí ni, wọn ò fẹ́ kí ògo kó jẹ́ ti Ọlọ́run. Wọ́n fẹ́ sọ́de ní ìjà ẹni ilẹ̀ pátápátá. Tó bá ti fàyè gbà wọ́n, tí ẹ bá wọn. Nítorí pé wọ́n ti mọ̀ pé níwọ̀n bá tó bá ti lè mọ fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, o ò lè rí ojú rere Ọlọ́run. So má jẹ́ kí wọ́n fi titi wọn kó bá ọ. Gbogbo tó lè mọ̀ ṣẹlẹ̀ lọ́rọ̀, díjú sí ṣe bẹ́ni tí ò rí, di etí ṣe bẹ́ni tí ò gbọ́, ó sì rí wípé ìyanu ayọ̀ ni ó tẹ̀lé. Mo ní ìdájú wípé ẹ rí i pé láìpẹ́ láìjìnà, ètò àtúnpadà wá jẹ́rìí ayọ̀ fún yín wípé kí ni Ọlọ́run ṣe kọ́. Kì í ṣe pé àtẹ̀wá jẹ́ ẹ gẹ́gẹ́ fúnra yín, ẹ fojú rí, nítorí pé Ọlọ́run yìí, Ọlọ́run òtítọ́ àti Ọlọ́run òdodo ni, kì í já ní kulẹ̀ rárá. Ènìyàn ni mọ́ já ní kulẹ̀, ènìyàn ni mọ́ sọ pé ó ti tán fún ènìyàn, ènìyàn ni mọ́ sọ pé ọtẹ á sì fi wọlé, ènìyàn ni mọ́ sọ wípé á wo ibi tí ọba yàrá já, ènìyàn ni mọ́ sọ wípé kí ni ọwọ́ bà, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni, òun mọ́ gbéyàn lọ́wọ́ sókè ní sì mọ́ fàyàn ga lójoojúmọ́. Ọlọ́run mọ́ dára tuntun rere ayọ̀ nínú ayé ènìyàn ni. Palẹ̀mọ́ lọ́la láti yin ju tòní lọ, láti gbéga ju tòní lọ, láti fẹ̀mí ìmoore hàn sí ju tòní lọ nígbà tó bá dọ̀la àti nínú àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Mo fi ń dán lójú pé kí ni ẹ̀rí ayọ̀ tí ìwọ gangan tí o ò lérò wípé o lè jẹ́ ló padà jẹ́ lẹ́yìn àwọn ènìyàn wọ̀nyí. Bẹ́ẹ̀ ni nínú ìyìn gangan pàápàá, àwọn omi ọbẹ̀ tó mọ̀ bá pàdé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ọba àwọn ọba o, ìwọ lọ́lọ́run òtítọ́. Ìwọ lọ́lọ́run òdodo. Ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ọba títí láì, ìwọ lọ́lọ́run òtítọ́. Asọ̀rọ̀ mọ́tàṣe, ìwọ lọ́lọ́run òdodo. Ọba tí kì í yẹ májẹ̀mú, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn. Àtàwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wà, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ẹ̀yìn. Títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ ọ̀rọ̀ ayé wa. Ayé wo tún mọ ikú àti àmú mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ẹ̀rí àlòkù àkútà ọmọ jẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín,